Kéènìyàn kú ikú ayérayé nítorí pé ìní Ọlọ́run ni ènìyàn, ogún Ọlọ́run ni ènìyàn.
Gbàgbọ́ bí wọ́n wá, bí wọ́n wá, bí wọ́n ṣàfẹ́rí ẹ̀, bí wọ́n ṣàfẹ́rí ẹ̀, Jésù Olúwa ń padà bọ̀. Pípadà bọ̀ tí sì ń padà bọ̀ wá.
Kó o fi ayé rẹ fún Jésù ní tòótọ́, kó o jẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́, kó o jẹ́ kó fún ọ ní ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ tí ó sọ ọ́ di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
A yìn ọ́ lọ́pọ̀lọpọ̀ nítorí oore ọ̀fẹ́ gbogbo tá a rí gbà nínú rẹ̀. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Lọ́run ọ̀run, ní àkókò díẹ̀ tó wà níwájú bí mo ti ń la ẹnu mi, Olúwa fọ̀hún jáde.
Àmín.
Jẹ́ á gbọ́ ohùn rẹ̀, là wá lójú ẹ̀mí, Olúwa ṣí wa níyè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó yé wa, a ó sì yìn ọ́, ògo ni fún orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Hallelujah. Àmín.
Praise the Lord.
Hallelujah.
Kókó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbé yẹ̀wò ní àṣálẹ́ yìí, ó ní mo pè ní ìbẹ̀rù. Ìbẹ̀rù. A ó mú àkọmọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti inú ìwé Rome orí 8 láti ẹsẹ̀ 11 títí sí ẹ̀dẹ̀ ẹsẹ̀ 20. Ó ní ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Jésù Kristi dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú. Jẹ́ nítorí náà, ará, ajígbèsè ní àwa, kì í ṣe ara ni a jẹ ní gbèsè tí a ó fi máa wà nípa ti ara. Nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ẹ̀yin ó kú, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ti ara run, ẹ̀yin ó yè. Nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ nípa èyí tí àwa fi ń ké pé Ábà, Bàbá. Ẹ̀mí tìkára rẹ̀ ni ó sì ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni àwa ṣe. Bí àwa bá sì jẹ́ ọmọ, jẹ́ ajogún ni àwa, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, bí ó bá ṣe pé àwa bá jìyà kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Amen. A fi gbogbo ògo, ọpẹ́ àti ọlá fún Ọlọ́run Lódùmarè torí oore ọ̀fẹ́ àti àǹfààní tí a ní bí alààyè ènìyàn àti bí olùgbọ́ ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. Ẹ̀kọ́ yìí, ìbẹ̀rù, mo pín sí abala mẹ́ta. A wò ó gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ìkíní, ìbẹ̀rù rere wà. Oríṣìí méjì ní ìbẹ̀rù. A ní ìbẹ̀rù rere, a sì ní ìbẹ̀rù búburú. Bákan náà ni a wo orísun tí ìbẹ̀rù kọ̀ọ̀kan ti máa ń wá. Ìbẹ̀rù ti ara àti ìbẹ̀rù ti ẹ̀mí, méjèèjì ló ní orísun. A sì gbé orísun wọn yẹ̀wò ní ìkọ̀ọ̀kan kí a tó wá yan èyí tí olúkúlùkù bá fẹ́. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Ìbẹ̀rù rere ó ní mo fẹ́ kí a kọ́kọ́ gbé yẹ̀wò. Ìbẹ̀rù rere, mo sọ pé oríṣìí méjì ni ìbẹ̀rù tó wà. Ìbẹ̀rù rere wà, ìbẹ̀rù búburú sì wà. Ìbẹ̀rù rere ni mo fẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò. Ẹ jẹ́ á wo ìwé Òwe orí 9, Proverbs chapter 9 verse 10. Òwe orí 9 ẹsẹ̀ 10. Òwe orí 9 ẹsẹ̀ 10.
Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Àti ìmọ̀ ẹni mímọ́ ni òye.
Àti ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti ìmọ̀ ẹni mímọ́ ní òye. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run, ẹnikẹ́ni tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú rẹ̀, yóò ní ìbẹ̀rù rere. Ìbẹ̀rù rere ni láti bẹ̀rù Ọlọ́run àti láti sá kúrò lábẹ́ ìbínú Ọlọ́run. Àwọn tí ẹ̀mí Ọlọ́run ń gbé inú wọn, wọn a máa ní ìbẹ̀rù Ọlọ́run. Wọn kì í fẹ́ ṣubú sínú sọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Wọ́n máa ń sá fún àwọn ìwà búburú àti àwọn ìwà tí ó lè mú ìbínú Ọlọ́run wá. Mò ń sọ nípa ìbẹ̀rù rere. Ó ní Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti ìmọ̀, ẹni mímọ́ ní òye. Ìwé Job, Job 28:28, Job chapter 28 verse 28.
Àti fún ènìyàn ni ó wí pé.
Àti fún ènìyàn ni ó wí pé.
Kíyèsí.
Kíyèsí.
Ẹ̀rù Olúwa.
Ẹ̀rù Olúwa.
Èyí li ọgbọ́n.
Ẹ̀rù Olúwa, èyí li ọgbọ́n.
Àti láti jáde kúrò nínú ìwà búburú.
Bíbẹ̀rù Olúwa, bí ènìyàn bá bẹ̀rù Olúwa, á pè ní ọlọ́gbọ́n, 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 ọlọ́gbọ́n ń bẹ̀rù Olúwa, ọlọ́gbọ́n. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan wípé ìbá ṣe pé wọ́n gbọ́n kí òye yìí kí ó sì yé wọn, wọn ìbá ro ìgbẹ̀yìn wọn wò. Àwọn ọlọ́gbọ́n ènìyàn wọ́n máa ń ro ìgbẹ̀yìn. Kí ọlọ́gbọ́n tó dáwọ́lé nǹkan, á kọ́kọ́ ronú ohun tí mo fẹ́ dáwọ́lé yìí, ibo ni ó yọrí sí, ìhà wo ni Ọlọ́run lè kọ sí ohun tí mo fẹ́ dáwọ́lé yìí. Ìbẹ̀rù Ọlọ́run. Yes.
Àti láti jáde kúrò nínú ìwà búburú.
Àti láti jáde kúrò nínú ìwà búburú.
Èyí ni òye.
Àti fún ènìyàn ni ó wí pé kíyèsí ẹ̀rù Olúwa, èyí ni ọgbọ́n, àti láti jáde kúrò nínú ìwà búburú, èyí ni òye. Ọgbọ́n àti òye ọmọ ìyá ni wọ́n, wọ́n jọ máa ń rìn papọ̀ ni. Ọgbọ́n àti òye dàbí ọmọ àti olóbi rẹ̀. Láìsí ọmọ kò lè sí olóbi, láìsí olóbi kò lè sí ọmọ, láìsí ọgbọ́n kò lè sí òye, láìsí òye kò lè sí ọgbọ́n. Ó wá wí pé àti fún ènìyàn ni ó wí pé kíyèsí ẹ̀rù Olúwa, èyí ni ọgbọ́n, àti láti jáde kúrò nínú ìwà búburú, èyí ni òye. Ìbẹ̀rù Olúwa òun ni ọgbọ́n. Tí wọ́n bá pe ẹnikẹ́ni ní ọ̀jọ̀gbọ́n láyé láì ní ìbẹ̀rù Ọlọ́run, ọ̀jọ̀gbọ́n kan sá ni, kì í ṣe ọ̀jọ̀gbọ́n tí Ọlọ́run lè kà sí, kì í ṣe ọlọ́gbọ́n tí Ọlọ́run lè recognize, kì í ṣe ọ̀jọ̀gbọ́n tí Ọlọ́run lè recognize. Èèyàn lè jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àwọn nǹkan ti ayé yìí, ṣùgbọ́n kó má jẹ́ ọ̀jọ̀gbọ́n níwájú Ọlọ́run. Ẹnikẹ́ni tí Ọlọ́run ó pè ní ọ̀jọ̀gbọ́n, ẹnikẹ́ni tí Ọlọ́run yóò pè ní ọlọ́gbọ́n, tàbí ẹnikẹ́ni tí Ọlọ́run yóò pè ní olóye, á jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run tó sì ń sá fún ibi. Ìwé Oníwàásù orí 12, Ecclesiastes chapter 12. Oníwàásù orí 12, ẹsẹ̀ 13 àti 14. Oníwàásù orí 12, ẹsẹ̀ 13 àti 14.
Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé
Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé Ó gbogbo ìgbìyànjú, gbogbo ìlàkàkà oníwàásù, gbogbo ìgbìyànjú àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run, gbogbo tí Ọlọ́run fẹ́ mú jáde níbẹ̀ náà ni pé kí ènìyàn bẹ̀rù Ọlọ́run.
bẹ̀rù Ọlọ́run.
Òpin gbogbo ọ̀rọ̀ náà, òpin ìwàásù náà, òpin ẹ̀kọ́ náà, òpin gbogbo ohun gbogbo, òpin ohun gbogbo náà ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́. Ẹ̀hẹ́n.
Nítorí èyí ni fún gbogbo ènìyàn.
Nítorí èyí wà fún gbogbo ènìyàn. Ó jẹ́ ètò tí Ọlọ́run ní fún gbogbo ènìyàn. Ẹ̀hẹ́n.
Nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́.
Nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́.
Àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀.
Àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀.
Ìbáà ṣe rere.
Ìbáà ṣe rere.
Ìbáà ṣe búburú.
Ìbáà ṣe búburú. Ọlọ́run yóò mú iṣẹ́ gbogbo. Àwọn ọlọ́gbọ́n ènìyàn máa ń bẹ̀rù, wọ́n sì máa ń sá fún ibi. Ọlọ́gbọ́n ènìyàn á bẹ̀rù, á sì máa sá fún ibi. Àwọn tó gbọ́n ni wọ́n máa ń ro ìgbẹ̀yìn wọn wò. Wọ́n á sì máa sá kúrò nínú ibi. Wọ́n máa sá kúrò nínú ibi. Ìbẹ̀rù Olúwa jẹ́ ìwà ọlọ́gbọ́n. Ìbẹ̀rù Olúwa, láti ìbẹ̀rù Olúwa. Tí a bá wo ọ̀rọ̀ Jósẹ́fù nínú ìwé Genesis, Jósẹ́fù nígbà tí ìyàwó ọ̀gá rẹ̀ ń fẹ́ kí ó bá ń ní àṣepọ̀, Jósẹ́fù kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Kí ló dé tí Jósẹ́fù fi kọ̀ láti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ọ̀gá rẹ̀? A rí i pé ẹ̀rù Ọlọ́run bà Jósẹ́fù. Ó mọ̀ pé ọ̀gá àwọn ò lè mọ̀. Ọ̀gá rẹ̀ bá tiẹ̀ mọ̀ kí lọ̀gá ẹ̀ fẹ́ ṣe fún pátápátá ẹ̀kọ́ gẹ́ ọ sọ pé kó máa lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó kọ̀ láti ṣe bẹ́ẹ̀ nítorí pé ó bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ kíyèsí pé nítorí pé Jósẹ́fù bẹ̀rù Ọlọ́run, tí.
Tí ó kọ̀ láti bá ìyàwó ọ̀gá rẹ̀ ṣe pọ̀. Ìyàwó ọ̀gá rẹ̀ ó dìtẹ̀ mọ́, wọ́n sì wá fi ìyà tí ò tọ́ wọ́n fi jẹ Jósẹ́fù, ṣùgbọ́n Ọlọ́run dúró tì í, Ọlọ́run sì gbà á. Jẹjẹ́ mọ̀ pé tí Jósẹ́fù tó bá wọlé pẹ̀lú ìyàwó ọ̀gá rẹ̀ lọ́jọ́ yẹn, ibi ayé rẹ̀ ìbá bàjẹ́ sí pátápátá nìyẹn. Gbogbo ìlérí àti ògo tí Ọlọ́run ní fún ayé rẹ̀ kì bá parun pátápátá. Àwa rí Jósẹ́fù pé nítorí ìbẹ̀rù Ọlọ́run, ó kọ̀ láti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Ó ní kí èmi kí ó ṣe èyí, kí èmi kí ó sì ṣẹ̀ sí Ọlọ́run. Àwọn tó bẹ̀rù Ọlọ́run, àwọn ni wọ́n máa ń sá fún ibi. Àwọn tó bẹ̀rù Ọlọ́run, àwọn ni wọ́n kì í fi ẹ̀ṣẹ̀ máa ṣàwàdà, wọ́n kì í máa fi ẹ̀ṣẹ̀ ṣeré, wọ́n kì í máa jókòó nínú ẹ̀ṣẹ̀, wọ́n kì í máa fi ẹ̀ṣẹ̀ ṣe ayọ̀. Àwọn tó bẹ̀rù Ọlọ́run, torí wọ́n mọ̀ pé ohun gbogbo ni yóò wá sí ìdájọ́, ohun gbogbo ni yóò wá sí ìdájọ́. Wọ́n sì mọ̀ pé kò sí bí ojú Ọlọ́run ò tó, kò sí tọ́lọ́run ò rí, kò sí tọ́lọ́run ò mọ̀. Ṣùgbọ́n aṣiwèrè tàbí òmùgọ̀ ènìyàn, wọ́n á máa ṣe bí ẹni pé Ọlọ́run ò rí wọn, àti bí ẹni pé wọn kì yóò san èrè iṣẹ́ búburú wọn. Ó ní ìbẹ̀rù Olúwa jẹ́ ìwà ọgbọ́n, ó jẹ́ ìwà ọlọ́gbọ́n ènìyàn. Ọlọ́run a máa fi ẹ̀mí fún àwọn tó bẹ̀rù rẹ̀, kì í sì jẹ́ kí wọn ó jìn sínú ọ̀fìn ọ̀tá. Ọlọ́run máa ń fi ọlá, ó máa ń fi ọgbọ́n, ó máa ń fi òye fún àwọn tí ó bẹ̀rù rẹ̀, kí wọ́n má bàa jìn sínú ọ̀fìn búburú. Mo gbàdúrà pé lórúkọ Jésù, gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run tí a pè ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, Ọlọ́run á jẹ́ kó wọnú gbogbo wa.
Àmín.
Ẹ já lọ sí ìpele kejì, mo pè ní orísun ìbẹ̀rù rere. Ẹ má gbàgbé, ìbẹ̀rù rere la kọ́kọ́ gbé yẹ̀wò. Àwa fẹ́ wo orísun rẹ̀. Orísun rẹ̀, ibo ni ìbẹ̀rù rere ti máa ń wá? Òwe orí 1 ẹsẹ̀ 7. Níbo ni ìbẹ̀rù rere ti máa ń wá? Láti ibo ni ìbẹ̀rù rere ti máa ń wá? Ìbẹ̀rù rere àti kí ni orísun ìbẹ̀rù rere? Òwe orí 1 ẹsẹ̀ 7.
Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀.
Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀.
Ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́.
Ṣùgbọ́n àwọn aṣiwèrè gbọ́n, wọ́n gan ọgbọ́n àti ẹ̀kọ́. Aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Àwọn ẹnikẹ́ni tí ó bá gba ẹ̀kọ́, àwọn ni wọ́n máa ń di ọlọ́gbọ́n. Àwọn tí ó gba ẹ̀kọ́ Ọlọ́run, àwọn tí wọ́n gba ẹ̀kọ́ Ọlọ́run, àwọn ni ọlọ́gbọ́n. Àwọn tí wọ́n gba ẹ̀kọ́ Ọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run. Ìwé òwe kan náà ó wí pé aṣiwèrè ènìyàn gan ẹ̀kọ́, aṣiwèrè ènìyàn kórìíra ìmọ̀. Nígbà tí ènìyàn bá kórìíra ìmọ̀ tàbí tí ènìyàn bá kùnà láti yan ọgbọ́n, irú ẹni bẹ́ẹ̀ a máa ṣe tó wù ú, kò ní nígbà tí ò dá Ọlọ́run mọ̀, kò mọ̀ tí Ọlọ́run lè ṣe, kò mọ̀ tí Ọlọ́run ò lè ṣe, kò mọ̀ pé ẹ̀ṣẹ̀ máa ní ìjìyà, kò mọ̀ wípé kò sí tí ènìyàn ṣe tí ẹ̀san rẹ̀ kì í dúró síwájú. Nípa bẹ́ẹ̀, a wá rí i pé ẹ̀kọ́, nípasẹ̀ ẹ̀kọ́, ẹ̀kọ́ ti Ọlọ́run ni, mi ò sọ ẹ̀kọ́ ti ayé. Èèyàn lè ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìṣègùn, èèyàn lè ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ohun ọ̀gbìn, èèyàn lè ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ohunkóhun nínú ayé, ṣùgbọ́n láì jẹ́ pé èèyàn ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa Ọlọ́run, kò lè ní ọgbọ́n tí Ọlọ́run ń béèrè. Mo ń sọ̀rọ̀ lórí orísun ìbẹ̀rù rere. Ìwé Oníwàásù kan náà, orí 12 ẹsẹ̀ 13. Oníwàásù orí 12, Ecclesiastes chapter 12 verse 13.
Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé
Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run Ohun tí à ń kíyèsí níbí níbẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ náà, ẹ̀kọ́ ọ̀rọ̀ náà, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run a máa mú kí èèyàn ní orísun ọgbọ́n.
bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́.
A máa mú kí ènìyàn jẹ́ ọlọ́gbọ́n nígbà tí èèyàn bá ní ẹ̀kọ́ nípa ti Ọlọ́run tó dẹ̀ lóye nípa ti Ọlọ́run. A rí i pé bí ọ̀rọ̀ Joseph tí mò ń ṣàlàyé fún alẹ́ kan nínú ìwé Genesis, nítorí pé Joseph ti ní ìmọ̀ nípa Ọlọ́run, Joseph ti ní òye nípa Ọlọ́run, ìyẹn ló jẹ́ kó kọ̀ láti bá ìyàwó ọ̀gá ẹ̀ dàpọ̀, tí ó sì lè mú kí ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ẹ̀kọ́ jẹ́ orísun ìmọ̀ gbogbo. Ẹ̀kọ́ ní orísun ìmọ̀ gbogbo. Ìmọ̀ ìbáà jẹ́ ìmọ̀ nípa tara, ìbáà jẹ́ ìmọ̀ nípa tẹ̀mí, ẹ̀kọ́ ló máa mú ìwà ìmọ̀ wá. Ohun tí mò ń gbìyànjú láti sọ níbí ni pé Àwọn dókítọ̀ tí wọ́n á ṣiṣẹ́ abẹ, tí wọ́n á láyàn lọ́bẹ, tí wọ́n á dẹ̀ tún rán padà, tí wọ́n á tún jí sáyé, ìmọ̀ ẹ̀kọ́ ló débẹ̀. Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni. Kò sí ẹ̀kọ́ ní Musa mú kéèyàn ní ìmọ̀, ìbáà jẹ́ nípa nǹkan tọlọ́run tàbí nípa nǹkan tayé, ẹ̀kọ́ ní mú kéèyàn ní ìmọ̀. A rí pé nígbà tí Joseph ti ní ìmọ̀ nípa Ọlọ́run, ó kọ̀ láti ṣe tí ó tako ìfẹ́ Ọlọ́run. So tí a sọ ni pé ẹ̀kọ́ jẹ́ orísun ìmọ̀ fún gbogbo ènìyàn, ìbáà ṣe nípa ti ẹ̀mí tàbí nípa ti ara. Ẹ̀kọ́ ti ẹ̀mí, ọ̀rọ̀ Ọlọ́run ní mú ènìyàn mọ Ọlọ́run àti ìwà rẹ̀, ìdùnnú rẹ̀ àti ìdájọ́ rẹ̀. Láìsí ẹ̀kọ́ kò lè sí ìmọ̀. Òwe orí 12, òwe orí 12, láìsí ẹ̀kọ́ kò lè sí ìmọ̀. Ẹ̀kọ́ ló máa ń fúnni ní ìmọ̀. Ẹ̀kọ́ ló máa ń fúnni ní ìmọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ ló máa ń fúnni ní ìmọ̀. Nígbà tí ẹnìkan bá ti kùnà láti wá ẹ̀kọ́, ó dájú pé irú ẹni bẹ́ẹ̀ kò ní ní ìmọ̀. Téèyàn ò bá sì ní ìmọ̀ Ọlọ́run, kò ní lè pa òfin àti ìlànà rẹ̀ mọ́. Oní òwe orí 12 ẹsẹ̀ 1.
Ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́,
Ẹnikẹ́ni tó fẹ́ ẹ̀kọ́, Ẹni tó bá ti ń fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀.
ó fẹ́ ìmọ̀. Ṣùgbọ́n ẹni tí ó kórìíra ìbáwí,
Ṣùgbọ́n ẹni tó kórìíra ìbáwí, ẹranko ni.
ẹranko ni.
Ẹ ṣé, ẹnikẹ́ni tí ó bá ti fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ẹni tó fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ṣùgbọ́n ẹni tí ó kórìíra ìbáwí, ẹranko ni. Ẹ̀kọ́ ló máa ń fúnni ní ìmọ̀. Ìmọ̀ ló dẹ̀ máa ń sọ nídìí ọlọ́gbọ́n. Ìmọ̀, ìbáà jẹ́ ìmọ̀ nípa tara àbí ìmọ̀ nípa tẹ̀mí, ẹ̀kọ́ ló máa ń sọ ní di ọlọ́gbọ́n. Tá a bá ń sọ nípa àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní ti ayé, ẹ̀kọ́ náà ló máa ń sọ wọ́n di onímọ̀ ìjìnlẹ̀. Tí a bá dẹ̀ ń sọ náà nípa ti Ọlọ́run, ẹ̀kọ́ náà ló máa ń jẹ́ kéèyàn mọ Ọlọ́run, ló máa ń jẹ́ kéèyàn mọ ìwà rẹ̀, ló máa ń jẹ́ kéèyàn mọ kí ni Ọlọ́run fẹ́, kí ni Ọlọ́run ò fẹ́, kí ni Ọlọ́run fẹ́, kí ló kórìíra, kí ló lè mú inú Ọlọ́run dùn, kí ló lè bà Ọlọ́run nínú jẹ́. Ẹ̀kọ́ ló máa mú kéèyàn ní ìmọ̀ yìí. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá fẹ́ ẹ̀kọ́, irú ẹni bẹ́ẹ̀ kò lè ní ìmọ̀. So tí à ń sọ níbí ni pé ẹ̀kọ́ ni orísun ìmọ̀, ìwà rere àti ìwà bí Ọlọ́run. Ẹ̀kọ́ ló máa ń jẹ́ kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀kọ́ nípa ti Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. So ẹ̀kọ́ ni orísun ìwà rere. Ẹ̀kọ́ ni orísun ìwà rere.